Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2025. Àkòrí: Àwọn òfin ìjọba náà. Ìwé orin, orin 250, kí n lè jinlẹ̀ nínú ìfẹ́ Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí náà, gbogbo ohunkóhun tí ẹ̀yin bá ń fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó sì ṣe sí wọn gẹ́gẹ́. Nítorí èyí ni òfin àti àwọn wòlíì. Ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ Ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 1 dé 12. Ẹ má ṣe dáni lé ẹjọ́, ká má bàa dá yín lé ẹjọ́. Nítorí irú ìdájọ́ tí ẹ̀yin bá ṣe, òun ni a ó sì ṣe fún yín. Irú òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun ni a ó sì fi wọ̀n fún yín. Èé ti ṣe tí ìwọ ń wo èérún igi tí ń bẹ ní ojú arákùnrin rẹ, ṣùgbọ́n ìwọ kò kíyèsí ìtì igi tí ń bẹ ní ojú ara rẹ? Tàbí ìwọ ó ti ṣe wí fún arákùnrin rẹ pé, jẹ́ kí èmi yọ èérún igi tí ń bẹ ní ojú rẹ, sì wò ó, ìtì igi ń bẹ ní ojú ìwọ tìkára rẹ. Ìwọ àgàbàgebè, tètè kọ́ yọ ìtì igi jáde kúrò ní ojú ara rẹ ná. Nígbà náà ni ìwọ ó sì tó ríran gbangba láti yọ èérún igi tí ń bẹ lójú arákùnrin rẹ kúrò. Ẹ má ṣe fi ohun mímọ́ fún ajá, kí ẹ má sì ṣe sọ ọ̀ṣọ́ yín síwájú ẹlẹ́dẹ̀, kí wọ́n bá fi ẹsẹ̀ tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n á sì yí padà ẹ̀wẹ̀, wọ́n á sì bù yín ṣán. Béèrè, a ó sì fi fún yín, wá kiri, ẹ̀yin ó sì rí, kànkùn, a ó sì ṣí i sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè ní rí gbà, ẹni tí ó bá sì wá kiri ní rí, ẹni tí ó bá sì ń kànkùn ni a ó sì ṣí i sílẹ̀ fún. Tàbí ọkùnrin wo ni tí ń bẹ nínú yín, bí ọmọ rẹ̀ bá béèrè àkàrà, tí yóò jẹ́ fi òkúta fún un? Tàbí bí ó bá béèrè ẹja, tí yóò jẹ́ fún un ní ejò? Ǹjẹ́ bí ẹ̀yin tí í ṣe ènìyàn búburú bá mọ bí a ti ń fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni Bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ohun rere fún àwọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ̀kọ́ wa lónìí fi ìtọ́kasí kan hàn nínú ẹ̀kọ́ Olúwa wa Kristi lórí òkè, tí ó ṣe pàtàkì fún ìgbésí ayé wa lójoojúmọ́. Ìwọ̀nyí ni àwọn àṣẹ ìjọba Ọlọ́run. Ẹ má ṣe dáni ní ẹjọ́, kí a má bàa dá yín ní ẹjọ́. Ohun tí Jésù ń sọ ni pé ẹ má ṣe rò tàbí wá sí ìparí èrò nípa ẹnikẹ́ni tàbí ọ̀rọ̀ èyíkéyìí. Kàkà bẹ́ẹ̀, pè wọ́n wá sí àfiyèsí tàbí sọ èrò rẹ lórí àwọn ọ̀rọ̀ èyíkéyìí lórí àwọn ẹ̀kọ́ Bíbélì. Ìdí fún èyí jẹ́ nítorí pé o kò pé, àti pé Jésù kò dá obìnrin panṣágà náà lẹ́bi láti inú ipò ìdájọ́. Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 1 dé 11. Jésù kọ́ni pé ẹ má ṣe fi ohun mímọ́ fún àwọn ajá, bẹ́ẹ̀ ni ẹ má sì ṣe sọ páálí yín síwájú ẹlẹ́dẹ̀. Má ṣe olùkọ́ni àwọn tí ó tọ́jú ìhìnrere pẹ̀lú ẹ̀gàn. Ìwé Òwe orí 23 ẹsẹ̀ 9 sọ pé má ṣe bá òmùgọ̀ sọ̀rọ̀, nítorí pé yóò kórìíra ọgbọ́n ọ̀rọ̀ yín. Ohun kan náà ni Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nígbà tó rán wọn jáde. Ó ní, bí ẹnikẹ́ni kò bá gbà yín, tí kò sì fetí sí ọ̀rọ̀ yín, ẹ gbọ̀n ekuru ẹsẹ̀ yín nígbà tí ẹ bá jáde kúrò ní ilé tàbí ìlú yẹn. Ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 14. Nígbà tí ẹnìkan bá kọ ìhìnrere nígbà gbogbo, Jésù sọ pé kí a má ṣe fi àwọn ohun tí Ọlọ́run fún àwọn ènìyàn tí ó fi ẹ̀gàn fún àwọn ohun tí Ọlọ́run hàn. Nífẹ̀ẹ́ wọn, gbàdúrà fún wọn, gbé ìgbésí ayé rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí ti ìgbàlà Kristi níwájú wọn. Ṣùgbọ́n má ṣe ṣe àwọn tí ó fi ẹ̀gàn ṣe ìhìnrere, pàápàá ní àwọn àríyànjiyàn. Ẹ̀kọ́ àmúrelé. Kò yẹ kí a gbé ìgbésí ayé tí a kò ṣe àyẹ̀wò. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ tọ́ wa ní gbogbo ìgbésẹ̀ àti ìpinnu wa. Àdúrà. Olúwa, fún mi ní ọgbọ́n àti àánú láti jẹ́wọ́ àwọn àṣẹ mi, kí n sì gbé ayé mi gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ.
Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.